Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀bí tó ń darapọ̀ mọ́ ètò aláyọ̀ yìí. iSyn TV yín náà lélẹ̀. Ẹ mọ̀ kí tẹ́ ẹ bá ti rí wa báyìí, ó tún ti nídìí náà ni ó ti sẹ̀. Ojúmọ́ kan nǹkan kan ni ní Nàìjíríà. Mo kí gbogbo wa yìí tẹ̀ darapọ̀ pẹ̀lú wa ní ìgbà àkọ́kọ́ lórí ìkànnì iSyn TV, torí pé lórí ìkànnì yìí lẹ́ẹ̀ ti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ gbáǹkọ́gbì, original, authentic ni táwa ń gbé yẹ̀wò lórí ìkànnì yìí. A kì í gbé fake, a dẹ̀ kì í ṣe gist, reality ni gbogbo nǹkan tá a máa ń sọ lórí ìkànnì yìí. Tòní tún ní agbára lélẹ̀ tá a gbọ́ lónìí, torí wípé ó ti wá dé ibi kùnkùndùn báyìí o, gẹ́gẹ́ bí òwe Yorùbá ni tẹ́mi sì máa ń sọ ń gbogbo ìgbà pé mọ́fokò mi dọ́nà, ọjọ́ kan lèyìn ó kọ́ ọ́. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín káàbọ̀. Ṣe é, ẹ̀yin tẹ̀ ń send message náà sí mi pé àìsàn kí ló dé, ẹ ti change time tẹ̀ ń ṣe program. Ẹ má bínú, kó lè dá lórí ọ̀rọ̀ rally tó ń bọ̀ yìí náà ni. Àní ká sì ti máa ṣe gbogbo ẹ̀, ká máa jẹ́ kí gbogbo ẹ̀ kó balance so that a ní disappoint ẹ̀yin èèyàn nígbà tí rally bá bẹ̀rẹ̀. Ìdí nìyẹn tí ètò yìí fi sún sọ́wọ́ dédé àkókò tá à ń ṣe yìí. Ẹ má bínú o fáwọn tá wà ní Nàìjíríà, mọ̀ páwọn tó wà ní outside, normal time náà ló máa bọ́ sí lọ́dọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n mo kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí, torí pé ìta àgbò lónìí tó jẹ́ nǹkan tó ní agbára. Bẹ́ẹ̀ ni mo kí wa káàbọ̀ gan ni, torí pé gbáǹkọ́gbì tún leléyìí o, gbáǹkọ́gbì ńlá ni, gbáǹkọ́gbì ńlá ni. Ààrẹ orílẹ̀-èdè yìí, wọ́n ti fún ní serious warning báyìí wípé nǹkan tó kù báyìí ni pé kí Nàìjíríà pín, kí kálukú sì máa bá tiẹ̀ lọ. Bá a ṣe máa ń sọ yẹn, má rò pé wọn ò gbọ́ o. Bẹ́ẹ̀ ni, torí ẹnìkan pè mí láti Àbújá, àìsàn à ń gbádùn rẹ̀, ẹ tẹra mọ́, ẹ continue. Mo ní ṣé mo lè, wọ́n ní ẹ̀rùn ìlè mórúkọ òun, pé tó ń bá dárúkọ, ẹ̀rù á bà mí, àyà mi á já, pé ẹ tẹra mọ́ nǹkan tẹ́ ń ṣe yìí, àwọn ń gbádùn yín gan ni. Mo ní ẹ ṣé, ẹ ṣé, tó fi hàn wípé àwọn èèyàn ń gbádùn ètò yìí, àwọn èèyàn ń gbádùn ẹ̀ gan. Bẹ́ẹ̀ ni, ìdí náà nìyẹn tó jẹ́ pé ní gbogbo ìgbà táwa bá dẹ̀ ti rí nǹkan ayọ̀, nǹkan tó jẹ́ pé àbí ó jẹ́ information tí ó tètè jẹ́ kí gbogbo wa ká lè tètè débi tá à ń lọ. I don't know it for Nigeria to let me see the message. Ẹ má bínú. Okay, ẹ má bínú. Don't be annoyed, don't be annoyed, don't be annoyed. We are sorry for that. Don't be annoyed, don't worry. I will try and ẹ má bínú, I will try and do something so that everybody will hear what you want to say, because what I want to say today, the message, yes, that we have today is for both Biafran and for Oduduwa nation. Yes, ẹ má bínú, please don't be annoyed, because I will try to. A lot of people náà ti ń pè mí pé àìsàn ẹ, kí ló ṣẹlẹ̀, you have changed the, ẹ má bínú, torí wípé àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní abẹ́nú lórí ìkànnì àìsàn, torí pé àwọn màmá kan tó máa ń pè mí wípé àìsàn rọra mọ́ bẹ́ẹ̀, I like rẹ̀, I like rẹ̀ jọ ó ní àfi máa ń sẹ́nu kù lórí àwọn nǹkan kan. Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì yìí, fact ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, fact ni. Àwọn tó ti ń bá wa bọ̀ ti pẹ́, ẹ lọ wò ó dáadáa, ti bẹ̀rẹ̀ ti pẹ́, wọ́n á mọ̀ pé àìsàn kí ń gbégbékúgbé, reality làwa máa ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n ń sọ fún ààrẹ Tinubu sìn síbí, Yorùbá náà ló ń pòwe pé òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. If you know you cannot do this thing, why don't you jẹ́jẹ́lí and divide this thing and let everybody go on their own? Kẹ́kúkú pín, kí kálukú lọ́mọ dórúkọ bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí kálukú pín. Ẹ máa gbọ́ gbogbo fídíò. I will play the video, I will play the video. Look at what is happening right now. Wọ́n wá evidence títí títí tí àbí wọ́n wá kí la lè pè é against Kanu, wọn ò rí. Tìgbòho náà wọn ò rí. Ṣùgbọ́n ó kàn wù wọ́n náà ni wípé etí ẹ̀ mọ́ tiẹ̀ jẹ́ káwọn people rójú ráyè. So if they don't have peace of mind, they will not continue their agitation. That is exactly what they are doing now, and that is the same tactics they are using for Very Dark Man. Those people that watch my show that we did last week or like 2 weeks, 3 weeks ago, they will know that I mentioned this thing, and it's exactly what is happening right now. Those people that watch it will say, "Yes, I see you said it." They will use every means to frustrate your efforts.
So that you will not, because these people you are fighting, I've told you, these people that you are dealing with, Yoruba will say, wọn ò kí ń ṣẹran rírọ̀. That is the ladder that they climb up. That is how they get to where they are. So the issue of protest or no protest in Nigeria, all those protest kìnìún kan o, kò shake wọn o, because that is how they get to the top. It cannot shake them. That is why we are saying that there is a bit difference between a protest and a rally. I've said this several times. Some people say, kò sí yàtọ̀ ńbẹ̀, it's just the same thing. You are just changing the grammar. There is difference between it. But in protest, you can do whatever you want to do. You can destroy, you can do everything in protest. But in rally, you are rallying for something. You are passing a message. We are not fighting, but this is what we are standing for. This is what we are saying, that we want our nation. Yoruba people want to stand on their own. Biafra people want to stand on their own. They are a nation. They are nation before 1914. Why is it now that it's now difficult for them to be a nation now? Even in those days, as at 1930, from, okay, let's see in 1800, in 1900, 1901, 02, 03, up to 1913, these people, they are nation on their own. So why is it now difficult now to be a nation? Why? Why is it difficult now to be a nation? They gather people all over the world because of their political selfishness. Because of political selfishness. Now, after they gather the people now, it's not difficult for them to discard them. Ṣé rí ibi tá a bára wa dé ńsìn? So when we are saying that rally is different from a protest, so a lot of people still don't get the information, because a lot of people are, some people are sending me message that there's no difference between what you want to do is the same thing as what others are doing, like what they are doing for Very Dark Man now. This is not a rally now. They are protesting. They are protesting. So we should know the difference between the two. In rally, like I heard allegedly, anyway, they said that today, maybe in Benue, that two of the GTB bank was raised today. We don't know how genuine the news is. We don't know how genuine it is. So they will try every means to frustrate the effort of anybody. That's what exactly what they are doing to Nnamdi Kanu. That is exactly what they are doing to Sunday Igboho, to frustrate their effort. So by the time they frustrate the effort, Igboho will not have time to think about Nigeria, his own people, because his own mind too. That is exactly what they are doing. And that is why we are saying that if we are to come out for rally, people should be determined. That's why they call it self-determination. We are determined that we are getting this thing by fire. But if we don't get it, we are not going inside. If we don't get it, we are not going inside. That is exactly what is happening. Now, let me quickly, so that we not waste our time, listen to what they are saying now, because a lot of things that some people don't really understand. Many things is going on in Nigeria. Tẹ́ bá ń gbọ́ many things dey happen, Nigeria náà ń pè bẹ́ẹ̀. Because some minorities are enjoying now, they are depriving majority their rights. Ẹ ṣé, thank you, those of you that are just joining us. Minority, they are enjoying, while majority are suffering. Fela said it, he said suffering and smiling. Everything Fela said, when we say Fela is a prophet, some people don't believe it. Everything he said is what is happening now. Everything that he said is exactly what is happening now. Let me quickly, I'm coming. Just let's listen to this. Listen to this, oh.
It is the Nigerian government that is supplying us with weapons. I swear by Almighty Allah, it is the Nigerian government that is supplying us with weapons. We Fulani people don't even know what guns are. We are just herdsmen. Cow don't produce guns.
Nigeria imports terrorists from all over the world. Right now, there are more than five terrorist groups that operate in the country today. Ansaru is in Nigeria. Al-Shabaab is in Nigeria. Miyetti Allah operates in Nigeria. Fulani bandits operates in Nigeria. Fulani herders that have been named the fourth deadliest terrorist group in the world by the Global Terrorist Watch of West Africa. These terrorist groups operate in Nigeria. Arms, and then they send them to the eastern region of Nigeria.
First of all, say that the idea of bringing people from outside the country to destabilize was not, I mean, I didn't say they brought people to destabilize. What I said was that the idea they had, they actually brought people into the country with the intention that those people will come and vote for them. I can understand, and they never realized, they never knew, they were never convinced that they were going to win that election because PDP was very, very strong on ground. So the fear was that they were going to lose the election. So the only thing they could do was to bring in people who could serve as mercenaries to come and win elections for them by, I mean, through the back door. But when the new PDP came on board and joined them and fought to want to form the APC, and won the Election, they didn't know what to do with those people.
They become one family. Ṣé ń gbọ́ o?
And in the process, those people became uncontrollable. I mean, many people have spoken about that. You mentioned a name now, although I hate to mention names. You've mentioned a name now, you've mentioned El Rufai. I mean, he talked about them.
What is driving this is religious and ethnic sentiment. All those people that are integrated and all that, go and check where the religion they profess. Go and check where they come from. That's what is driving it. So you cannot tell me that the federal government is fighting them. No. Even this one that are killing in Plateau and Benue, now, they know them, but they won't touch them. Promise they will not touch them. If the security manage to catch any of them, tomorrow they are back.
They will leave them.
So what are you now telling me? That
They will leave them. If they catch them, they leave them. That is why they reintegrate them. Why is it that it is only in North that they are terrorists? It's only in North that's where we find all sort of bandit and all those useless group that they reintegrate into the Nigerian army. Why is it that they don't reintegrate in Southwest here? The last time that they recruit army, only 200 people from Southeast. Only 200. And I'm very, very sure those 200, they may not be living, maybe they are not even living within the territory. Maybe some from a Lagos part or Southwest or Northerners. Because those Igbo guys stood their ground that they are not going to go for Nigeria army again. They stood their ground. It's only in Nigeria here that you will say that things is not possible, it cannot work. It has to be some years before you achieve it. So why do you now say we should be a country when you know that you cannot do it? Bandits, you cannot conquer. Food, you cannot conquer. Refinery is not working. Which other thing? Food, exporting and everything. Even to import now, to export now is wahala. Not to even talk about bringing something in to export now, na serious problem. Those that are into it can testify to what I'm saying because of the money charges. They turn country upside down, and we are still saying that there should be a medium which we are looking at now, that we must show our mind, let everybody know that we are going. And some people are still saying that, is that what you need? That is, Yorùbá will say, ẹkún ló máa ń kíní ọ̀rọ̀ ló máa ń síwájú ìjà or something like that. Ibì kan náà ṣá láti bẹ̀rẹ̀, but by the time they now bring it for us in hard way, if they don't want to listen, then they cannot turn it to another thing. We have done the consultation. So by the time the consultation and it's no longer working, then there will be confrontation.
Because gbogbo èèyàn ò lè sùn kọ́kọ́ rí síbì kan náà kí majority, millions of people will now be suffering because of one man's ambition. No now. That is what we are saying. Millions of people are suffering because of one man ambition. Because one man want to become a president, abi? The same thing that happened, don't be surprised the way this VDM case is going now. Don't be surprised that he may end up being there till the next one year if care is not taken. Some people will say, "It cannot work, it cannot work. The Kidika will fight." At the end of the day, you shout, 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 shout. They will say, "They are still on it, they are still on it." Look at the way Nnamdi Kanu was kidnapped now. Over 4 years now, he's still there. So if you are saying that I've said it and somebody said we should not say that, I say in Nigeria here, there is nothing that cannot happen. In Nigeria here, because when you are talking about a country that doesn't follow rule of law, so how do you want to deter, how do you want to predict them? A country that doesn't follow rule of law, it is very difficult to predict them. Who knows that Kanu and Nnamdi Kanu will eventually stay there till now? Who knows? Even this one that this justice that they said kinikan, at the end of the day, there may still be some other excuses whereby the guy will still remain there. Despite the fact that there is no any allegation level against him, despite the fact that no anything. To be now they said that when they search his house, no weapon, nothing, nothing. There's nothing like, okay, why don't you release him? That's Nigerian for you. I've said it several times. I say pray that Nigeria never happened to you. Yes, some people don't understand the meaning of that word. Pray that Nigeria never happened to you. There is nothing working in Nigeria. Nothing. Ẹ ṣé Adeniyi today, Abiodun Gafar, ẹ ṣé, you are welcome. There is nothing working in Nigeria. So when we are talking now that we have to go for our own rally, a lot of people, they are still talking, is that what you need? Àwọn ò kí ń ṣépè lórí ìkànnì yìí o. Torí àmọ́ nǹkan tó yẹ yín, àmọ́ nǹkan tó yẹ irú yín, àmọ́ pé ẹ̀yin tẹ́ máa ń ṣerú àwọn tẹ́ ń send irú àwọn message sí wa, ẹ̀yin oníwọ́ Nàìjíríà ni, àdẹ̀ ní kẹ́ ẹ mọ̀ ṣe wọ́ Nàìjíríà yín. But leave us, we want to go. We have been in a system before 1914, before Lugard àti girlfriend ẹ̀ àtolóṣù ẹ̀ kó tó di pọ́n jọ ẹ̀ wọ́n sọ wá lórúkọ àti ń wà àti ń dórílẹ̀-èdè tàti ń dájọba ara wa ṣe tẹ́wí tí ń lọ dáadáa. Yorùbá ní má fokò mi dọ́nà, ọjọ́ kan lèyìn ó kọ́. We should know by now, all the Yorubas, like one of my baba said something, baba àṣà àti ṣe. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni, bàbá yẹn ní tó bá jẹ́ pé lóòótọ́ làwọn ọmọ Yorùbá serious ni. Ó ní by now, ó láàní mọ́ dúró de pé ọjọ́ day of rally kan, ó lẹ́ everybody ó ti fọ́ síta. Ó ní it still shows that nǹkan tó sì ń ṣe yẹn sì bá wa lára mu. Ẹgbẹ́ mi náà ti sọ rí, mo ní ó dà pé wọ́n ti lọ parí iṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà lára, because tẹ bá ti gbé rally o, ẹ rí i pé rally yẹn tó wálẹ̀ bíi tẹ bá fẹ́ ṣe kinní kan o, ẹ rí i pé kinní yẹn tó wálẹ̀. Mo sọ pé eléyìí tá a fẹ́ ṣe yìí sí tí là ń ṣe tó gbé tá a sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, á múra tán kó le. Tá a bá múra tán kó le, táwọn èèyàn bá máa fi gbé láàrin few days, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì á máa dé bá wọn ni. Bẹ́ẹ̀ ni, ẹ rántí ọ̀rọ̀ ẹ gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ ni. Ó ní ta ni ó lọ ilé alágbára náà bí òsìkú kọ́kọ́ dè é ná. So gbogbo àwọn nǹkan náà ló yẹ ká mọ yára wá ń brain. Kì í ṣe pé sẹ́ni gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa ń gbọ́, gbogbo àwọn ọ̀rọ̀ tá a ń gbọ́ yẹn, ẹ má bínú o. Ẹ má bínú o, kò síná kí gbogbo ẹ̀ kó ṣe díẹ̀. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn, kò síná, no light. We have to run on, we have to be on a kini every day. Orílẹ̀-èdè kan náà nìyẹn tó ti exist for years.
We cannot boast of light, we cannot boast of water. Mo sì ń gbọ́ tí Minister of Power sọ pé káwọn èèyàn bí ààrẹ o, torí pé àwọn sì máa increase owó náà yẹn. Ṣé wọ́n fi ṣépè fún wọn ni? I don't know. Èyí tẹ́ ẹ gbé wá gan, ara sì ń kan àwọn èèyàn gan, àwọn èèyàn ò tí ì ara ń kan wọ́n, ẹ̀yin kan sì tún ń gbé nǹkan míì wá. Ó ní mo ṣe ń sọ rally tó gbà á múra tán ni o, tábà múra tán káwọn èèyàn wọ́n kẹ̀kẹ́ ayé rẹ́ẹ̀rí kékeré kan, wọ́n á ti fẹ́ sínú afẹ́fẹ́, wọ́n á fẹ́ sínú afẹ́fẹ́ bí àṣà White Lion Kóìkì Kóìkì á ní á ṣàṣẹ àwa gan ní babaláwo, aláàfáà, aláwọn pásítọ̀, aláwọn wòlíì, gbogbo nǹkan téèyàn bá mọ̀. Nígbà ayé Greco-Roman Empire, nítorí allow Christianity ní wípé wọ́n wò ó pé máa yẹn fẹ́ lọ jagun, wọ́n wò pé ó wá ó rí sign yẹn pé sign yìí, ó wá ní, "With this sign you will win." Àwọn tó bá jẹ́, tó bá ti jẹ́, tó bá mọ̀ nípa ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n á máa testify sí pé lóòótọ́ nìkan tí mò ń sọ yìí. Ó ní, "With this sign, are you mean it?" Wọ́n ní yes. Ah, ó dẹ̀ try rẹ̀, ó lọ ṣe cross. From there, ó mú ìbátú yẹn bó ṣe allow Christianity gbà yẹn nìyẹn. Wọ́n dẹ̀ sọ fún wọn pé àti Christianity o, àti any other religion, so far we will be using you can use it to conquer war. Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, ogun, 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 ogun làwọn máa ń jà tí wọ́n fi mọ àwọn alágbára pé so far what you are bringing will help us to win this battle. Ìkìlọ̀ fà tí Àfọ̀njá tí wọ́n fi gba Ìlọrin, ṣebí ńgbà tó lọ bá àwọn Fúlàní, sọ fún wọn pé àwọn Ọ̀yọ́ ń yọ mí lẹ́nu. Mo ti sọ, àwọn èèyàn sì ti ń pè mí pé àìsàn ìjọ kí n máa ṣètò lórí ẹ̀. Ó kàn yẹ pé mi ò ní interest ni, torí gbogbo a lot of information ló wà lórí ọ̀rọ̀ yẹn. Mo ti pòwe kan rí lórí program, mo ní ẹnu òkè ń sìn lára fọ́ọ̀kẹ́mù òun làwọn Ọ̀yọ́ bọ̀tí ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lónìí. Ní ìgbà tí àwọn Ọ̀yọ́ gbógun, mo kàn sọ̀rọ̀ lọ síbẹ̀ lónìí ni o. Ní ìgbà tí àwọn Ọ̀yọ́ gbé ogun, ogun yẹn lè débi pé ní gbogbo ilẹ̀ Yorùbá, torí ẹ̀rù, wọ́n máa ń da ẹ̀rù bo gbogbo ìlú tó bá lọ ni. Ẹ̀rù, wọ́n á da jìnnìjìnnì, wọ́n á da bo gbogbo àwọn ìlú yẹn. Àwọn tó jágbàgbà, wọ́n mọ̀ testify sí nǹkan tí mò ń sọ pé lóòótọ́ ni. Ìbẹ̀rù bójó yẹn ló mú Àfọ̀njá tó fi lọ invite àwọn Fúlàní wá, pé òun fẹ́ kán gbalẹ̀ mọ́ òun lọ́wọ́, òun fẹ́ kán lé òun kúrò. Wàhálà dé, àwọn yẹn ṣẹ́gun, ṣùgbọ́n wọ́n ní ẹ ọmọ òun wàá fi ṣe ọba o. Alábọ́rùn ló bá dẹ̀ wù tó fi di pé Fúlàní ń jọba nílọrin nítorí ìwà tí àwọn Ọ̀yọ́ tí wọ́n wù ní ìgbà náà. Bọ́bẹ̀ yẹn kọ́ mò ń lọ lónìí, ṣùgbọ́n kí mo fẹ́ try láti fàyọ́ ń bẹ̀ ni wípé gbogbo àwọn alágbára ló máa ń wá means láti jẹ́ pé kán lè win territory wọn. So this time around, gbogbo nǹkan tí ọmọ káàárọ̀ oòjíire àbí Yorùbá, gbogbo nǹkan tá a bá mọ̀ ọ̀la sà, tẹ́ ẹ bá sà, ẹ gbàgbé ń pọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tó láwọn tó ń dá àfà, àwọn àfà tí ò bá ti cooperate, ẹ yọ wọ́n dànù, ẹ wá àwọn tó bá cooperate, àwọn onípásítọ̀, àwọn pásítọ̀ tó cooperate, àwọn babaláwo tó cooperate. Gbogbo nǹkan téèyàn bá nílé yẹn máa fi ń gbàlú. Nígbà South Africa, mo ti sọ rí, South Africa, wọ́n wá ṣaṣẹ́ láti South Africa ní Nàìjíríà, wọ́n sa iṣẹ́ fún wọn ní Mandela fi jáde kó lẹ́wọ̀n. Mo sọ, mo ní tí Nnamdi Kanu bá fẹ́ jáde, ọwọ́ àwọn èèyàn rẹ̀ ló wà. Gbogbo eléyìí tí wọ́n sì ń ṣe, wọn ò tí ì ready. They are not ready because they don't want the guy to come out, because if they know that if the guy come out, people will continue to shout about Biafra, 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 Biafra. That is why they keep the guy there. They will continue to drag it. Maybe towards the end of the tenure now, they may release it. They may. But some people still have ambition and they are strong. They say keep it síbẹ̀ àti ready láti jẹ́ kó jáde. This is what we call Nigeria. Mo ti máa ń sọ wípé gbàdúrà kí Nàìjíríà má ṣẹlẹ̀ sí ẹ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò yé ní rally yẹn á dúró tán. Gbogbo nǹkan tí kálukú bá mọ̀, ó ní kálukú ó fi sá. Bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ ló jẹ́ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Ìlọrin, ẹ̀bẹ̀ ọ̀rọ̀ Ìlọrin àti Ọ̀yọ́ tó mọ̀ pé eléyìí tí mo sọ, inú àwọn ọmọ Ọ̀yọ́ lè mọ́ dùn sí ìtàn yìí. Gbogbo ọdẹ náà mọ ìtàn yẹn, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀.
Wọ́n mọ̀, ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀. Ẹ lọ gbọ́ ìtàn dáadáa. Àdìgún Mọ̀súrù Adémọ́lá, ẹ ṣé, you are welcome. Wọn ò ní fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀. Ìlú tó dúró tán ní ìgbà náà, ìlú kan ṣoṣo tó dúró tán ní ìgbà náà, ó ní Ògbómọ̀ṣọ́. Mo ti sọ several times, ẹ lọ ka ìtàn dáadáa tí wọn ò rí ṣe láti ẹ̀tẹ́ tí wọ́n sọ, wọ́n máa ń sọ ọ̀rọ̀ yẹn, ẹ máa gbọ́ lẹ́nu ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ pé ogun òjàjàjàjàjà kó dé Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni ogun òkó Ògbómọ̀ṣọ́ rí, ogun kọ̀yọ́ náà. Ẹ mọyì ìlú tó ti tán tẹ̀dó kó tó ikú débi tán wà lónìí ni. Mo bẹ̀yẹ kọ́ là ń lọ. Nǹkan tí mò ń sọ ni pé a máa ní láti dúró tán this time around ni. Ẹ má jẹ́ kí anybody gbàbọ̀dè fún wa. Ọba tó bá ti ready tiwa, ẹ fi tiwọn, ẹ mú tiwọn kúrò bẹ́ẹ̀, ẹ já fèsì kínní. Ṣùgbọ́n pé ẹ ní sasẹ́ bẹ́ẹ̀, ní lo dúdú, ẹ ní lo funfun, ẹ ní lo kínní, ẹ gbàgbé ń pa ẹ̀. Ní téèyàn bá mọ̀ náà lèyàn ó lò. Èṣù ń lọ lọ́jọ́ kan, wọ́n lọ́wọ́ sọ fún un pé èṣù gan ló tiẹ̀ sọ, ó ní tí olúkúlùkù bá ní, ó ní ní ó fi ra ẹ̀mí ẹ̀. Ó ní awọ fún awọ, ní tí olúkúlùkù bá ní, ẹ gbéṣẹ̀ ṣe sílẹ̀ ẹ̀rọ kínní kan. You are welcome, Michael Coker, ẹ ṣé o. You are welcome, Àdìgún Mọ̀súrù, ẹ ṣé, you are welcome. Ó ní tí olúkúlùkù bá ní, ó là ń ṣètò tá à ń láàgùn yìí, kò tó síná, gbogbo ẹ̀ rechargeable ni. Ẹ wá ń sọ wípé orílẹ̀-èdè ọ̀hún ni ká sì dúró sí. If at my age, táwọn ọmọ táwa gan bí gan ti fẹ́ mọ marry, tí if at my age tí àwọn kan sì tún ń dúró pé yóò sì da, yóò sì da, yóò sì da, yóò sì da, táwa ti ń wí láti ìgbà yẹn. Wọ́n ní ẹ ó máa ṣe, ah, Tinubu will try. By the time Tinubu finish with Nigeria, you will not recognize Nigeria again. It's true now, because by the time tọ́lọ́pọ̀lọpọ̀ gbọ́mọ̀ wò pé, ah, ṣé ayé Buhari gan ṣé wàá tó dáa ju ayé tá a wà ẹ́ lọ ni? Táyé Jonathan ò dáa ju ayé Buhari lọ. Kò ṣẹlẹ̀ rí. Mo ṣe tó ìka máa repo ní 1,000 plus. Wọ́n ti ẹ̀jẹ̀ àwọn kan ní àwọn tó ti bá wa gbé wálẹ̀, ó tiẹ̀ wá dá báyìí, àwọn arìndìn. These are the issues we are facing in Nigeria. A dẹ̀ ń kì í à ń sà. Rally ń bọ̀, ẹ lọ múra lẹ̀. Kì í sọ̀rọ̀ eré, kì í sọ̀rọ̀ àwàdà rárá.
Ọmọ Yorùbá náà fi sọ wípé ẹ yọ̀ǹda ilẹ̀ Yorùbá. Àbí ṣé dandan lèèyàn fi ń ṣe marriage tí ó wọ̀ mọ́ ni?
Àbí o.
Marriage yóò wọ̀ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alárinà ẹ̀ àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálé, ẹ̀ rí ìgbéyàwó yìí tó mọ́. Ẹ jẹ́ kólúkálukú lọ sáàyè ara rẹ̀. Ẹ jẹ́ kí olúkálukú lọ sáàyè ara rẹ̀. Àbí kí ni túmọ̀ kéèyàn sùn kó má rọrùn sùn nulẹ̀? Kí ni túmọ̀ kéèyàn wà láyé kó jẹ́ pé ọ̀tọ̀ láyé pé ebi ń pààyàn, ọ̀tọ̀ láyé pé ẹ̀rù ẹ̀mí èèyàn tó ń ba ènìyàn?
Ó tún báyàn.
Kí ló dé eléyìí tí ń pọ̀ jù? Ẹ̀yin náà wò, à ń kígbe wípé kò sóúnjẹ nílùú. Àwọn àgbẹ̀ tó tún fẹ́ lọ bá wa dá oko kó oúnjẹ tún lè pọ̀ nílùú, ẹ tún ti jẹ́ kí Fúlàní pa wọ́n tán. Kí ló dé? Kí ló dé tẹ́ ń ṣe gbogbo eléyìí? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ṣá ẹ̀ ń jáde lọ sí òkè òkun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń lọ sí òkè òkun, ẹ̀ ń rí bí wọ́n ṣe ń ṣe lọ́hùn, ẹ̀ ń rí bí wọ́n ṣe ń tò ìjọba wọn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ló dé tó fi jẹ́ wípé ti orílẹ̀-èdè Nàìjíríà òun lẹ̀ ń ṣe bó ṣe wù yín?
Bẹ́ẹ̀ ni, àkàrà lórí akáyédéegun.
Orílẹ̀-èdè Nàìjíríà yìí náà mọ̀ nígbà tẹ́ ẹ̀ bá ti lè bá wa wá ẹ̀tọ́ àti tó tọ́ láti ṣe àti láàfẹ́ mọ́. Tẹ́ ẹ bá lè bá wa rí ṣe, ẹ bá wa rí ṣe. Tí ó bá sì ṣe é ṣe, ẹ jẹ́ kólúkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ pín gàrí wa, olúkálukú lè mọ̀ àyíká rẹ̀, ìlú á lè rójú, ìlú á lè tòrò. Mo tún fi àsìkò yìí náà ké sí gbogbo ẹ̀yin abẹnugan, ẹ̀yin alẹ́nu lọ́rọ̀ tẹ́ ẹ lè bá wa ṣe tó tọ́, ẹ má wòran o. Èyí tẹ́ wòran yìí ti tó gẹ́ o.
Wọ́n lè tẹ ìwòran yẹn tó gẹ́.
Kòrú ní kòrú ní amọ̀dò yìí káàyàn. Wọ́n lè tẹ ìwòran yẹn tó jẹ́ kí kálukú dìde ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, kí kálukú wa kó ṣe kíni, ká dìde ńlẹ̀, ká dúró tán. Nígbà rally bá bẹ̀rẹ̀, ẹ wò gbà táwọn èèyàn fún Traoré tán fún ní support. Ẹ mọ̀ pé èèyàn lásán èèyàn ni. Bẹ́ẹ̀ ni, èèyàn lásán èèyàn, èèyàn ni. Tí Ìgbòho bá wẹ̀yìn tó ráwọn èèyàn tán dúró tán tọ̀sán tòru, Ògùn, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Kogi, Kwara, Delta, Edo, Ìlọrin, tó dúró tán, iṣẹ́ máa ṣe. Àwọn alágbára náà pọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀rù pé Yorùbá, wọ́n ní Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ Yorùbá, pé ẹ̀rù pé à tó bá jáde tán kọ́mọ dáadáa ní ó ń ba everybody lẹ́rù táwọn èèyàn sì fẹ́ jáde. Òun náà làṣẹ wọ́n ṣe ń tẹnu mọ́ gbogbo ìgbà pé ẹ̀yin èèyàn, ẹ dúró tán, ẹ dúró tán. Àkókò yẹn náà dẹ̀ láti dé yìí. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó fi hàn wá pé kò lè dá, kò lè dá. Even ààrẹ tó wà ń bẹ̀ ni tó bá tiẹ̀ try kó ṣe, ẹni tó máa gbà lẹ́yìn ọdún 8 yìí ńkọ́? Sáwọn yẹn sórí ẹ̀ pé Nàìjíríà dá, Nàìjíríà dá. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lójúmọ́, òun náà ni gbogbo àwọn kan tá à ń mú wálé everyday, tá a fi sọ wípé àkókò tí rally bá ti bẹ̀rẹ̀, kí kálukú wá ṣe kíni, ká dúró tán. Bẹ́ẹ̀ ni, gbogbo wa jáde tán ni, ẹ jáde tán. Kì í ṣe láti àmọ́ mú kálukú wa lórí mú wa lọ́rùn náà láti máa ń sọ pàṣẹ ń ṣètò. Ó lè má jẹ́ gbogbo ẹ̀lẹ́yìn like wọn bá tẹ́ bá like ńbẹ̀, ẹ rọra cut ẹ, send ẹ̀ sáwọn èèyàn ká mọ̀ pé arọ ni ò wálé Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, but that is the last option. Ẹ bá wa pín ètò, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ fà á. Ẹ bá wa pín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní, ẹ pín, ẹ cut ẹ ibi tẹ́ bá nílò. Bẹ́ẹ̀ ni, ẹ cut ẹ, send ẹ sáwọn èèyàn yín. Ẹ ṣé o, mo appreciate gbogbo wa o. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí, ICN TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.